Can also be our website or by dialing *322# or by choosing free of charge from our authorized sales agents. Customers making a direct cash payment to the sales agent or or any of our customer care offices. Remember, dear customer, to collect IBEDC beneficiary for all cash payments to sales and sales agents.
IBEDC, distributing power, changing lives.
Ta yìí adẹ̀kú ti ìdìbò tí a ṣe parí tán yìí. Gbogbo ẹ̀ á tù wá lára.
Abala kan la parí, abala kan sì ń bọ̀ ní ọjọ́ 11 lé ní o.
Bẹ́ẹ̀ni, adẹ̀kú múra.
Ok, mo fẹ́ kó di mímọ̀ fún gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa nílé pé gbogbo ohun tí yóò máa ṣẹlẹ̀ lórí ètò bó ṣe ń ṣẹlẹ̀ yìí, ẹ ó máa láǹfààní láti padà sórí Facebook láti máa wò ó ní òkè IBEDC. Abẹ́ bá ti tá a bá ti ń parí sí, a máa rí link, ẹ̀yin ẹ máa open link yẹn, ẹ máa wò ó, ẹ máa gbọ́, ẹ ó sì máa fi èrò ọkàn tiyín náà síbẹ̀. Òkè IBEDC òun ni a pè orúkọ péjì yẹn. Lónìí lórí ètò, ohun tá a sọ̀rọ̀ lé lórí òun ni n tó ní ṣe pẹ̀lú mítà kọ́sọ́ngbó. Ẹ rántí pa ti ń tẹnu mọ́ ti pẹ́. Mo sì rí i pé ijó tó bá ka lára, gbogbo ara la fi jó ijó mítà kọ́sọ́ngbó yìí. Ó jẹ́ nǹkan tó ń dùn ìgbìmọ̀ aláṣẹ IBEDC. Kí ni jẹ́ mítà kọ́sọ́ngbó, illicit meter?
Ẹ ṣe gan ni oní àtọkùn. Nǹkan tó ń jẹ́ mítà kọ́sọ́ngbó òun ni àwọn mítà tó jẹ́ pé ìjọba àti àjọ IBEDC àti àjọ NERC wọn ò fọwọ́ sí.
Wọn ò fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n fọwọ́ sí, tí wọ́n dẹ̀ fún ní àṣẹ láti lè máa kí àwọn oníbàárà máa lò ó. Nǹkan tí ó jẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn mítà wà tó jẹ́ pé Ó bá òfin mu, ó dẹ̀ bá ìlànà IBEDC mu tó jẹ́ pé ó yẹ kí a máa lò, òun ni àwọn legal meter tá à ń lò. But àwọn tó ń jẹ́ illicit meter yìí, òun ni àwọn tó ń jẹ́ ti kọ́sọ́ngbó, tó jẹ́ pé ó kàn máa ń gba ìkùnlé wọlé, tó máa ń wá sínú system wa, tó dẹ̀ jẹ́ sí já sí wípé ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń fa kí ni ara máa ń pè ní economic sabotage.
Ó máa ń ó ṣàdínàgbò kú.
Àdúgbò bẹ́ẹ̀ ni, fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ tọ ọ̀nà tó yẹ láti lè lo iná. Èkíní, ó máa bọ́ sí pé wọ́n máa ó bọ́ sí jíjí iná lò. Èkejì, ó bọ́ sí pé wọ́n ti fi ọwọ́ kan nǹkan tó jẹ́ àlùmọ́nì ti orílẹ̀-èdè, ti ilé-iṣẹ́ ní ọ̀nà àìtọ́.
Ok, ẹ jẹ́ ká wò báyìí. Mo mọ̀ pé IBEDC ní plan kan tó ń pè ní meter asset provider, bí?
Bẹ́ẹ̀ni.
Aha. Yàtọ̀ sí meter asset provider, ọ̀nà tó bá ti yàtọ̀ sí yẹn kì í ṣe ọ̀nà tí IBEDC mọ̀ sí.
Ọ̀nà tó bá ti yàtọ̀ sí ètò meter asset provider scheme tí àjọ IBEDC àti àjọ NERC tí wọ́n Tí wọ́n mọ̀ sí, kò tún eléyìí.
tó mọ̀ sí.
Nǹkan tó tún lè wà, òun ni a máa ń pè ní NMMP.
NMMP,
Òun ni àwọn ìjọba gbé kalẹ̀ nígbà kan tí ó jẹ́ wípé ó sì máa máa lọ lọ́wọ́, ṣùgbọ́n lọ́wọ́ báyìí wọ́n sì dáwọ́ dúró lórí.
Wọ́n suspend ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, ìwọ̀n ni wọ́n máa ń pè ní tí wọ́n bá ní pé wọ́n fún àwọn èèyàn ní roll out meter. Ìyẹn náà wà. A dẹ̀ ní kan náà tá à ń pè ní mobile map. Ìyẹn ni pé within 24 hours tí customer bá fi apply tó fi sanwó, ó máa rí mítà gbà. Gbogbo àwọn nǹkan yìí tó wà ní àjọ ní abẹ́ àkóso àjọ IBEDC, nǹkan tó bá tún ti yàtọ̀ sí Mítà kọ́sọ́.
sí yẹn. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé mítà kọ́sọ́ngbó wà, ẹ ó ti mú àwọn kan tàbí àwọn míì. Ẹ kí làlàyé tí wọ́n ṣe, níbo náà ti ń rà àwọn mítà wọ̀nyẹn?
Ẹ ṣọlọ́tù, nígbà tá a bá mú ẹlòmíì, ẹlòmíì lè ní ẹlòmíì wà tó jẹ́ pé ó lè má jẹ́wọ́ délẹ̀ ibi tó ti rí. Àmọ́ ẹ̀tọ́ tiwa ni láti gbé irú ẹni náà lọ sí ilé ẹjọ́ through àwọn ọlọ́pàá.
ilé ẹjọ́.
Nígbà tá a bá fi ọlọ́pàá mú wọn bí àwọn NSCDC. Àwọn NSCDC gangan náà wà nígbọnú àwọn nǹkan bíi eléyìí tó yẹ pé wọ́n dáàbò bo àwọn nǹkan àlùmọ́ọ́nì tó jẹ́ ti aráàlú, tó yẹ pé tó bá ti mú wọn, wọ́n máa gbé wọn lọ sí ilé ẹjọ́.
tó jẹ́ ti aráàlú.
Àwọn kan wà tó yẹ pé tó bá fọwọ́ kan mítà lọ́nà àìtọ́, á gbé wọn lọ sí ilé ẹjọ́ náà pẹ̀lú. So tó bá ti bọ́ sírú nǹkan báyìí, á gbé wọn lọ sí ilé ẹjọ́. Tó bá dé ilé ẹjọ́, ìdájọ́ tí wọ́n máa fún wọn kò kí ń ó kéré jù àbí ó kéré ó pọ̀ jù ní láti ẹ̀wọ̀n ọdún 7 sí ọdún 21.
Ọdún 7 sọ́dún 21 ni wọ́n fi máa sùn outside their bedroom.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wo ewu tó wà nínú mítà yìí fún oníbàárà, fún iléeṣẹ́ IBEDC, fún orílẹ̀-èdè Nàìjíríà.
Torí táwa bá fẹ́ de mítà fún oníbàárà wa, a ti ṣe àyẹ̀wò ibi tó fẹ́ dé sí. A ti wò pé ṣé gbogbo nǹkan ààbò ti wà ń bẹ̀ ní déédéé tó yẹ kí oníbàárà máa lò. Àwọn tó bá de mítà, tí ìjàmbá kankan bá ṣẹlẹ̀, kò sí bí wọ́n ṣe lè padà wá bá wa nítorí wọn sí nínú record wa to start with. Eléyìí tó tún dà bẹ́ẹ̀ tó tún jẹ́ Àmọ́ sí.
Ẹ mọ̀ sí.
Eléyìí tó tún dà bẹ́ẹ̀ ni pé nítorí tá a bá fẹ́ gba mítà, ètò ìgbésẹ̀ wà tí oníbàárà máa gbé. Ìyẹn nípa à ń fill fọ́ọ̀mù ní o, form 74, à ń gbé orúkọ wọn wà nínú database wa ní o, torí nísìn ẹnikẹ́ni tó bá ti ní mítà lọ́dọ̀ wa, orúkọ ẹ̀, àdírẹ́sì ẹ̀, gbogbo email address ní, phone number ẹ̀, ó ti wà nínú database wa, a ti wà nínú àkọọ́lẹ̀ lórí tó yẹ pé tá a bá ti lè input o map ID ẹ̀ báyìí, ó máa gbé gbogbo details ẹ̀ jáde. Irú ẹni bẹ́ẹ̀ kò ní sí bó dẹ̀ ṣe pé bọ́ síta ni lọ́dọ̀ àwọn collection agent Ṣùgbọ́n irú àwọn ẹni báyìí, wọn ò ní àǹfààní, kò ní rọrùn fún wọn láti lè ra iná ní rọrùn.
Ẹ á rà á.
Nǹkan tó tún wà bẹ́ẹ̀ ni pé iná tí wọ́n ń lò yẹn, wọ́n ń jí lò, wọ́n dẹ̀ fi ń pa àwọn aráàlú tó jẹ́ pé wọ́n ń ra iná ní ojúlówó, fi ń pa wọ́n lára.
Mo rántí àlàyé kan tó ṣe nígbà kan bí pé ńṣe ló dàbí ẹni pé kéèyàn na igbá sí ìyá onírẹsì.
Bẹ́ẹ̀ ni.
Ó wọn ìrẹsì fún yàn, ó wá kúrò níwájú ẹ̀, ó ra ìrẹsì lóṣogbo, ó wá lọ sí Ìbàdàn, ó lọ sanwó ìrẹsì fẹ́ni tó ń ta gàrí. Èrè onírẹsì tó ń wọ̀n ìrẹsì fún ẹ.
Ó ti wọgbó. Ìyẹn ni pé even owó tí àwa gan fi ń ra iná tí à ń tà fún àwọn oníbàárà gan, owó wa gan ò ní wọlé sọ́dọ̀ wa. Àwa tún ti kó sínú gbèsè kan nìyẹn.
Àwọn tí wọ́n ń bá wọn ra èyí, àǹjànú ni wọ́n?
Pẹ́ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní tí ọwọ́ bá bà wọ́n la máa mú wọn. Àwọn tá a bá mú náà, a máa ń fi wọ́n jófin. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Ní pé a máa ń rọ àwọn aráàlú pé kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, nítorí ẹlòmíín gbà tá a bá mẹ́lòmíì àti jẹ́wọ́ gan, ó máa ń di ṣé ẹ kóòtù náà, ó máa ń gba àkókò náà. Ìyẹn náà tún wà ń bẹ̀ lọ́tọ̀.
Ó dáa, ẹ já wo nǹkan kan. Èmi mo fẹ́ ra náà àbí mo fẹ́ ra mítà, báwo ni màá ṣe mọ̀ pé mítà tí mo ń sọ̀nà rẹ̀ yìí, mítà tí ó jẹ́ ti IBEDC ni?
Èkíní, tẹ bá fẹ́ gba mítà lọ́dọ̀ wa, tó bá jẹ́ pé fún àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀fẹ̀ máa gbélé ní olùgbélé tuntun, wọ́n máa gbà fọ́ọ̀mù.
Mo ṣe kọ́lé parí, màá kọ́ gba fọ́ọ̀mù.
Ẹ gbọ́kọ̀ gba fọ́ọ̀mù. Ẹ gba fọ́ọ̀mù, ìyẹn ni pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí oníbàárà, a fẹ́ jọ ní àjọyé, ìyẹn ni pé bí contract. Ẹ máa fill fọ́ọ̀mù. Nígbà tó bá fill fọ́ọ̀mù, àá máa ń ṣe nǹkan kan tá a máa ń pè ní a máa create account fẹ́ nìyẹn. Tá bá ti ṣe account creation fẹ́ nìyẹn, ìyẹn ni pé ó ti wọnú database wa Àti gbé gbogbo orúkọ àti nǹkan tó ti kọ́lẹ̀ sínú database wa.
Data ti yín.
Tó bá create account tá a bá create fún ẹni yìí, òun ni a máa fún ní nọ́mbà yẹn. Nọ́mbà yẹn ló máa fi wá apply fún mítà.
Mo fẹ́ gba mítà o.
Bẹ́ẹ̀ ni, ó lè lọ sórí website wa lórí www.ibedc.com. Tó bá dẹ̀ fẹ́ apply fún mítà yẹn, ó máa lọ sí orí msms.ibedc.com. Orí msms.ibedc.com yẹn ni wọ́n ti máa fi account number tó fún wọn náà máa input ẹ̀. Tó bá ti input ẹ̀, ibẹ̀ náà ti máa béèrè kí ni orúkọ yín, kí ni address tẹ́ fẹ́ gba mítà sí, kí ni email address yín, kí ni phone number yín, àmì ìdánimọ̀ yín, ìyẹn ni identity card, bóyá NIN ni o, bóyá driver's license ni o, bóyá voters card ni o, àbí international passport ni o, ni wọ́n máa accept fún àmì ìdánimọ̀ tó máa fi síbẹ̀ náà. Nígbà tó bá ṣe gbogbo ìgbésẹ̀ yẹn tán, á wá di pé wọ́n wá ní kẹ́ni ó ṣe technical evaluation, ìyẹn ní àyẹ̀wò ilé ibi tí wọ́n fẹ́ gba mítà sí. Ṣé wáyà tí wọ́n run síbẹ̀, ṣé wọ́n run ẹ̀ dáadáa? Ṣé kò gbàbẹ́ ceiling? Ṣé standard tó yẹ kó jẹ́ ni wọ́n bá wọn ṣe síbẹ̀? Wọ́n á wo ibi tó yẹ kán gbé mítà sí, wọ́n á dẹ̀ lè fi mọ irú mítà tó yẹ sí ilé yẹn.
tí wọ́n gbé lọ́bẹ̀. Àwọn irú mítà mélòó ló wà?
Méjì ló wà.
One.
A ní single phase, a ní three phase. Ìyẹn ni fún bóyá ilé gbígbé. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá àwọn tó jẹ́ pé oníṣẹ́ bóyá Bẹ́ẹ̀ ni, iléeṣẹ́, a ní àwọn MD meter ọ̀tọ̀ làwọn iye àwọn yẹn.
Company.
Àwọn yẹn máa kọ̀wé wá sọ́dọ̀ wa ní lọ́tọ̀. So nígbà tó bá ṣe gbogbo àyẹ̀wò yẹn, tó bá rí pé ó pass, wọ́n á sọ fún pé kí o ẹ lọ sanwó sí bank.
Fúnra ara ẹ̀ ló lọ sanwó.
Kó lọ gba sanwó sí bank. Tó bá dẹ̀ lè san látòrí fóònù ẹ̀ náà, map ID ẹ̀ yẹn tí wọ́n ti generate fún ló máa fi sanwó wọlé lórí fóònù.
Náà ló máa lò. Èmi ní ọjọ́ kìíní oṣù kẹta báyìí, ká sọ pé mo ti ń bà bọ̀, ó ti débi lọ sanwó.
Bẹ́ẹ̀ni.
Tí mo bá sanwó lénìí, ọjọ́ mélòó lẹ́yìn tí mo sanwó ní mítà mi á dé?
Ní gbèdé fìmàdé, ó lè má pé ọjọ́ 10 tán yẹn, ó dẹ̀ lè jẹ́ pé ó pé ọjọ́ 10 gẹ́rẹ́gẹ́, àmọ́ within 10 working days ni ó
Nígbà tó ń bá pé mítà mi ti dé, tó fẹ́ bá mi so, èló ni máa sọ fẹ́ni tó máa bá mi so mítà?
Ẹ ní owó kọ̀ọ̀kan tẹ́ fẹ́ san lẹ́yìn owó mítà tẹ́ máa san, single phase is ₦63,069.32.
Ẹ three phase ńkọ́?
Three phase is 117,900.
Ǹjẹ́ nìkankan lówó? Mo rò pé tí èèyàn bá rí ọ̀nà yẹn, tó ń bá kan géètì ẹ̀, á jáde confidently pé ta ló wà ńbẹ̀, kí lẹ fẹ́?
Bẹ́ẹ̀ni, àti pé mítà tẹ́ tá à ń sọ yìí, bí ọ̀fẹ́ náà ni o.
Báwo?
Ẹ ṣe ọ̀nà tó fi jẹ́ ọ̀fẹ́ ni pé nígbà tí a bá sanwó fún mítà yìí tán, nígbà tí a bá de mítà fún oníbàárà tán, wọ́n máa dá owó tí ó san yẹn padà fún within 36 months ló máa fi dá padà.
Mo bá sọ sixty three naira àbí 63,000 tí mo bá lọ ra ná.
As energy, Bẹ́ẹ̀ fi apply, wọ́n máa kàn lọ sí orí msms.ibedc.com náà, dẹ̀ máa input account number wọn síbẹ̀ náà, máa kọ Bẹ́ẹ̀ ni, wọ́n máa ti lọ, existing customer ni wọ́n máa kàn input gbogbo details wọn síbẹ̀.
Mo ti jẹ́ customer tẹ́lẹ̀.
Nígbà tó bá ṣe gbogbo ìyẹn tán, technical evaluation ló kù. Tó bá ti
Ṣe máa ń ṣe lọ́jọ́ ní nǹkan tó wá fún mi.
Change wáyà yín o, fún ààbò tiyín náà ni.
Ẹ jẹ́ kí àwọn òṣìṣẹ́ IBEDC mọ irú wáyà kó tó di pé wọ́n á so mítà fún yín.
Bẹ́ẹ̀ni, tó bá ti wò ó, tó bá ti rí pé ó dáa, wọ́n á ń tẹ̀síwájú, but tó bá ti rí pé kò dáa, wọ́n á ní kó change ẹ̀, kó dẹ̀ di pé kán lè wá so mítà wọn síbẹ̀.
To our listener out there, please, you just have to listen to this information. It's a disclaimer coming from the IBEDC, and I think we need to let them know and take caution.
Please go ahead and mention this to us.
The management of IBEDC hereby calls on our esteemed customers and stakeholders to disregard any information claiming that IBEDC has authorized the sale and installation of Unistem meters within its franchise. Claim is false and aimed at misleading innocent customers. Kindly avoid any person or groups that are parading themselves as having the legal backing to install meters without IBEDC consent. We wish to advise that any customer or stakeholder that wants to acquire meter should 123 9999.
Now we've listened to that. We need to talk about this. Unistar meters. Ó ti wà síwájú 2014.
Bẹ́ẹ̀ni.
Báyìí ńkọ́?
Nísìnyí, yàtọ̀ sí àwọn tó jẹ́ pé wọ́n ti ń lò Nígbà yẹn kó tó di 2014.
Wọ́n ti ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àǹfààní wá jẹ́ pé eléyìí tó ti wà lẹ́yìn 2014 ni kò sí àǹfààní fún wọn.
Kẹ́ni kọ̀ọ̀kan wá kànlẹ̀kùn ẹnikẹ́ni sí.
Àbí pé wọ́n ní pé wọ́n fẹ́ lọ ra náà nìbàdàn ni. Mo fẹ́ kí ó yí àwọn oníbàárà wa, ẹnikẹ́ni bá fún yín ní mítà tó bá ní pé à mítà ilé ọ̀tọ̀ ni, àlọ́ ń raná fún yín nìbàdàn. Ó dẹ̀ wà fún àwọn oníbàárà tó bá jẹ́ pé ẹ lè raná fúnra yín, ẹ lè raná níbi ní IBEDC office níbi tó wù yín, ẹ jọ̀ọ́, ẹ rí pé mítà tí ò bọ́ sí ni, illicit meter là ń pè. Ẹ wá sí ọ́fíìsì wa kẹ́ fi tó wa létí, a dẹ̀ máa ṣe àtúnṣe tó wà ń bẹ̀. Nǹkan tó tún wà ń bẹ̀ tó tún jẹ́ pé ó tún lè lò fún àwọn oníbàárà ni pé tí a bá débẹ̀, tá a bá ríru mítà yẹn, èkíní, a máa disconnect ẹ̀. Èkejì, a máa fine irú customer bẹ́ẹ̀ nítorí ó ti ń jí iná wa lò fún ọjọ́ pípẹ́, ó dẹ̀ ń pa àwọn tó jọ wà ní àgbègbè wọn lára. Òun ló máa ń fà á ń gbà mí táwọn kan máa ní à wípé bóyá wọ́n ní estimated billing, ara nǹkan tó ń fà á lélẹ̀.
Ẹ dúró ná, bóyá àṣìṣe kan ti wáyé àti mo ń lò á jẹ́ pé mítà burúkú ni, níwọ̀n àgbà tó jẹ́ pé màá ṣe ìránṣẹ́ sẹ́nìkan nìbàdàn, ẹ bá mi ra náà ránṣẹ́ o. Tí mo bá ní mítà gidi tí mò ń gbé ìpínlẹ̀ Ọ̀ṣun, níbo ló yẹ kí n ti máa ra ná? Tí mo bá ti débì kan, á jẹ́ pé ibi tí mo ti ra náà yẹn kì í ṣe mítà ti IBEDC Ọ̀ṣun.
Tó bá jẹ́ pé mítà tó jẹ́ pé wọ́n ń lò kì í ṣe mítà gidi tí wọ́n dẹ̀ fẹ́ ṣe àtúnṣe, ẹ jẹ́ kán wá sí customer care office wa ní agbègbè tó bá.
Àní mo ti ń raná sórí mítà yẹn, ṣùgbọ́n ibi tí mo ti ń raná ó ti kúrò lábẹ́ àsíá Ọ̀ṣun yìí, àbí ń bó ní ṣé àmọ́ pé mo lè raná nífẹ̀ẹ́?
Ẹ lè ra náà nífẹ̀ẹ́. Tó bá ti jẹ́ pé mítà ẹ lè ra náà nífẹ̀ẹ́, ẹ lè ra ní Kìrun, ẹ lè ra ní anywhere tẹ́ bá wà, ẹ lè ra lórí fóònù yín.
Mítà, mo lè rà ní Kìrun.
Ó dédé náà ló sì jẹ́. But tó bá jẹ́ mítà illicit meter, kò lè rí bẹ́ẹ̀.
Kò lè wọnú system tí Ó dà, ẹni tí mítà rẹ̀ ọ̀bá ti wọnú rẹ̀?
Kò lè wọnú system tiwa. Nǹkan tí wọ́n lè ṣe ni pé ẹ̀kíní, ẹ wá sí ọ́fíìsì wa kẹ́ fi tó wa létí, ìyẹn lè wá sí customer care wa. A dẹ̀ ní email kan náà tó lè pè, tó lè send àtẹ̀ránṣẹ́ sí, ìyẹn ní ethicscompliance@ibedc.com.
Mail sí.
ethicscompliance@ibedc.com. Wọ́n dẹ̀ lè send SMS sí 0818453.
SMS. Ok, ẹ ṣe ṣe rí gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ètò ilé ní tá a ti sọ̀rọ̀ báyìí, oore ọ̀fẹ́ wà fún àwọn tó ń gbọ́ wa tí wọ́n tún ní ìbéèrè láti máa béèrè. Ẹ lọ sórí Facebook page wa, ó kẹ́ IBEDC. Àwọn ìbéèrè tẹ́ bá ní, ẹ fi síbẹ̀. Bẹ́ẹ̀ ni mo bá lè answer, máa answer. Bí ó bá ṣe alukoro máa answer. Tó bá ṣe ọ̀gá mi láti iléeṣẹ́ IBEDC, he is going to be.
Very clear, yeah, say something. When you see something, say something.
Thank you very much. Ibi tá a dà ní lónìí rèé, ṣùgbọ́n kó tó di pa lọ, mú kí àwọn ikọ̀ tá a jọ wà níbi tá a jọ ṣiṣẹ́. Kúnlé Sàlámì ni ó wà nídìí ẹ̀rọ, tó ní ọ̀jẹ̀ ẹni ló pè wá wọlé. Ọlásùnkànmí Oyèbáyọ̀ Múndákẹ́ gbére lórúkọ alukoro fún àjọ IBEDC, Kíkẹ́ lọ́mọ wẹ́ẹ̀.
Bills and vending just got easier as IBEDC introduces more convenient and flexible payment channels. You can pay at any business hub or payment center between 8 a.m. and 5 p.m. on weekdays, 9 a.m. to 3 p.m. on Saturdays and FCMB. Customers that recharge with tokens can also pay through our website or by dialing *322# or By purchasing scratch cards from our authorized sales agents. Customers making a direct cash payment to the sales agents or CROs should insist on a POS receipt carrying the IBEDC logo. Please pay your bills and vend promptly to help us serve you better. For more details, offices, remember their customer to collect an IBEDC branded POS receipt for all cash payments to CROs and sales agents.
IBEDC, distributing power, changing lives.
You're listening to 104.5 megahertz.
Just like water, we are your indispensable companion.
Ọ̀rẹ́ mi ò sí mu sìgá yìí náà.
Ọmọ tètè bára kú ní ìgbà kan ló lọ́wọ́ mi.
Ohun tí ó gbà ó gbà ó, àpẹ̀ǹdà rẹ̀ sì sùn ọ̀ ìjàmbá ńlá ńlá ní sìgá ń ṣe lágọ̀ọ́ ara. Àìfàìmọ̀ kó má gẹ̀rẹ̀ lẹ́mìí kúrú pẹ̀lú igi funfun ajísunkun náà. Jáwọ́ nú ẹ̀.
You're listening to 104.5 megahertz.
Just like water, we are your indispensable companion.
Stay tuned to SBC Radio 104.5 FM Osogbo, Voice of the West Nigeria. Time to bring you the world at noon.
Good afternoon, the world at noon. I am Adeniyi Kehinde. Reactions have started trailing Nigerian president-elect victory. Cabinet reshuffle imminent in South Africa. British Columbia forced in Canada to provide free contraception. 32 die, scores injured in Greece train mishap. In Nigeria, reactions have started trailing the victory at the polls of the president-elect Asiwaju Bola Tinubu, just as Kwara State Governor Abdulrahman Abdulrazaq has congratulated Asiwaju Bola Tinubu and the All Progressives Congress APC family nationwide on the victory of the polls. In a statement by the Chief Press Secretary to the Governor, Rafiu Ajakaye, today, the governor described the victory of Tinubu as truly deserving and a reassuring message that Nigerians ultimately value great antecedents, clear vision, national unity and security, and development over other partisan considerations. Also, the governor of Kano State, Abdullahi Ganduje, described the victory of Bola Tinubu of the All Progressives Congress APC in the just concluded presidential election as a fresh stimulus for democracy. Ganduje's chief press secretary, Malam Abba Awa, disclosed this in the early hours of the day, while assuring that Asiwaju Bola Ahmed Tinubu will evolve strategies in tackling challenges confronting the nation. Ganduje commended the APC leadership and membership for standing firm to this point. The administration of Governor Ademola Adeleke of Osun State, Southwest Nigeria, has mapped out relevant plans to speedily entrench the development of information and communication technology in order to put the state on a higher pedestal for digital economy, agriculture, and telemedicine. The coordinating director, Minister of Innovation, Science and Technology, Mr. Murtala Adekilekun, stated this while addressing participants at series of stakeholders consultation and validation workshops on state ICT and innovation policy held at the State Staff Development Center behind Osun State Government Secretariat. The coordinating director, who was extremely delighted to address the gathering, further involved commitment of Governor Adeleke to positively turn the state around In all ramifications geared towards making Osun to be at par with the best global drawn from governmental and non-governmental organizations and members of the academia from higher institutions of learning to brainstorm on how best to come up with the state ICT and innovation policies as a better way of tapping from the pool of knowledge of experts and stakeholders. After the validation session, the state helmsman, Senator Adeleke, will superintend over the grand finale, where a 5-in-1 event will hold, including unveiling Osun State ICT policy, unveiling of Osun State Tech Innovation Policy, and presentation of Osun Google Mapping Report. Others include inauguration of Osun Technology Innovation and Digital Economy Advisory Board, signing of the letter presenting the first executive bill, Osun Startup Act, to the State Assembly, and flag off of broadband fiber. Reshuffle looks imminent after President Cyril Ramaphosa confirmed that his deputy, David Mabuza, has resigned. President Ramaphosa said he will make an announcement on Mabuza's successor soon. He did not indicate when the cabinet reshuffle will happen, but speculation about a reshuffle has been mounting for weeks. Mabuza's departure from government comes after he had told mourners last month at his brother's funeral that he had resigned as deputy president. But President Ramaphosa urged him to stay on until he had finalized all transition processes. According to him, Mabuza has resigned and will announce the new deputy president of the country in due course. ANC Deputy President Paul Mashatile was sworn in last month amid speculation that he would take over from Mabuza. This is the World at Noon, coming to you from Osun State Broadcasting Corporation, Voice of the West, Nigeria. Now a news message. Give peace a chance wherever you are. The Canadian province of British Columbia has announced that it will make prescription contraceptive free for all, a first in the country at a time when women's rights are under attack in the neighboring United States. The province's finance minister, Catherine Conroy, said upon presentation of a prescription, all people covered by health insurance will be able to obtain contraceptive free of charge from next month. Contraceptive method covered will include most hormonal pills, implants, and injection. According to Mrs. Conroy, this is a Greece authorities say at least 32 people have been killed and another 85 injured after two trains collided near the Greek city of Larissa as emergency services raced today to find survivors among the wreckage. Several carriages were almost completely destroyed in the collision between a passenger catch fire and trapped passengers inside. Smoke and flames emerged from the several cars, some of which had overturned when they came off the track in the impact, leaving a tangled mess of metal and shattered glass. The passenger train carrying 350 passengers had been traveling from the capital Athens to the northern city of Thessaloniki, carrying many students returning after a long holiday weekend. Security and local government resources has announced that a senior Al-Qaeda figure has been killed in a suspected U.S. airstrike in the war-torn Yemen. A security official requesting anonymity said Ahmad Bin, a top leader of Al-Qaeda in the Arabian Peninsula, which Washington regards as among the global jihadist network most dangerous branches, died in the strike along with a bodyguard. The official said the airstrike targeting a house in the northern province of Marib that Al Tamimi had recently rented was apparently American. A Marib government official also speaking anonymously confirmed the deaths. And here again are the highlights of the world at noon. Just as Kwara State Governor Abraham Abdulrazak has congratulated him and the All Progressives Congress family nationwide on the victory.